Pẹ̀lú wa, èyí tó ń ràn wá lọ́wọ́, èyí tó ń pa wá mọ́, èyí tó ń síjìbò wá, tó ń ràn wá lọ́wọ́ lójoojúmọ́. Ẹ gbọ́ ọpẹ́ àti ìyìn wa, Olúwa. À ń gbàdúrà wípé ọ̀rọ̀ rẹ tá ò gbọ́ lóòrọ̀ yìí, ẹ jẹ́ kó ṣe wá ní rere. A dúpẹ́ kó ti gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ní òwúrọ̀ yìí, Olúwa ń bá wa sọ̀rọ̀ nínú ìwé mímọ́, nínú ìwé Ìfihàn orí 3, ẹsẹ̀ 20 rẹ̀. Kíyèsí, mo dúró lé ẹnu ilẹ̀kùn, mo sì ń kànkùn. Bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi, tí ó sì ṣí ilẹ̀kùn, èmi ó sì wọlé tọ̀ ọ́ wá, èmi ó sì máa bá a jẹun àti òun pẹ̀lú mi. Níhìn-ín la rí Jésù Kristi Olúwa tó ń sọ nípa bí òun ṣe dúró lẹ́nu ọkàn olúkúlùkù tó ń sì ń kan ilẹ̀kùn. Ó ń sọ fún wa nípa ìfẹ́ tó ní sí wa tó fi ń kẹ̀lẹ̀kùn ọkàn wa lójoojúmọ́. Mo wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń gbọ́ tí Jésù ń kànlẹ̀kùn, síbẹ̀ wọn kò tí ì ṣílẹ̀kùn ọkàn wọn fún Jésù. Wọn ò tí ì ṣílẹ̀kùn ọkàn wọn fún Jésù. Ó wá rán mi létí ìtàn obìnrin kan tí a sọ fún mi wípé obìnrin yìí jẹ gbèsè, ó jẹ láńlọ́ọ̀dù lówó. Ìránṣẹ́ Ọlọ́run wá bá a sọ̀rọ̀ yìí pé kó lọ san owó obìnrin yẹn. Gbà tí ìránṣẹ́ Ọlọ́run délé obìnrin yìí, ó kànlẹ̀kùn títí títí, obìnrin yìí kọ̀ láti ṣí ilẹ̀kùn. Nígbà tí ìránṣẹ́ Ọlọ́run dúró títí títí tí ò ṣílẹ̀kùn, bẹ́ẹ̀ ló padà sílé pẹ̀lú owó tó mú lọ́wọ́ láti fi san gbèsè rẹ̀. Nígbà tí ó yá, ó rí obìnrin náà, ó sọ fún wípé, à, mo ti wá ẹ wálé, mo dúró lẹ́nu ilẹ̀kùn rẹ̀. Olúwa sọ pé kí n wá san gbèsè rẹ̀. Nígbà tí obìnrin dáhùn wípé òun gbọ́ nígbà tẹ́ ń kànlẹ̀kùn, ṣùgbọ́n òun lérò wípé àwọn onígbèsè náà tó ń kànlẹ̀kùn ni ò jẹ́ kó òun ó ṣílẹ̀kùn. Sẹ́rí pé èrò tó rò nígbà yẹn ló jẹ́ kó pàdánù. Ohun tí mo fẹ́ sọ nìyí, má ṣe jẹ́ kí èrò ọkàn rẹ kó ṣe ìdènà fún ìfẹ́ Ọlọ́run fáyé rẹ. Ọlọ́run fẹ́ràn rẹ tó bẹ́ẹ̀ gẹ́. Má ṣe jẹ́ kí èrò tó ń yọ lọ́kàn rẹ kó ṣe ìdíwọ́, kó ṣe ìdènà fún ìfẹ́ Ọlọ́run fáyé rẹ. Ọlọ́run fẹ́ràn rẹ tó bẹ́ẹ̀ gẹ́, kò fẹ́ kó o ṣègbé ló jẹ́ kó rán Jésù Kristi sí wa. Ọlọ́run rán ọmọ rẹ̀ wá sí ayé láti gba aráyé là, kì í ṣe láti dá aráyé lẹ́bi. Bí ó tilẹ̀ jẹ́ wípé ẹ̀rí ọkàn ẹlòmíràn ń sọ fún un pé òtítọ́ ni tí wọ́n ń sọ fún ọ yìí. Ẹ̀mí máa ń sọ fẹ́lòmíràn wípé òtítọ́ ni tí wọ́n ń sọ fún ẹ. Òtítọ́ ni ọ̀rọ̀ tó ń gbọ́ yìí. Ẹ̀mí ènìyàn tó wà nínú rẹ̀ pàápàá ó ń sọ fún un pé òtítọ́ ni tí wọ́n ń sọ yìí o. Ṣùgbọ́n nítorí èrò tó lòdì, bóyá tó ti ní ní ọkàn tẹ́lẹ̀, kò tí ì jẹ́ kó ṣílẹ̀kùn ọkàn rẹ̀ fún Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbọ́, ṣùgbọ́n wọn kò tí ì ṣílẹ̀kùn ilẹ̀kùn ọkàn wọn fún Jésù Kristi. Òtítọ́ tí mo fẹ́ kó o mọ̀ ní èyí. Jọ̀wọ́ má ṣe lé olóore rẹ kúrò lọ́dọ̀ rẹ. Jésù wá, ó fẹ́ ṣe ọ lóore ni. Jọ̀wọ́ má ṣe lé olùgbàlà kúrò lọ́dọ̀ rẹ. Jésù wá gbà ọ́ là ni. Ṣùgbọ́n nígbà tó bá fẹ́ gba ẹnikẹ́ni là, á kọ́kọ́ kan ilẹ̀kùn ọkàn rẹ̀. Bí eníyẹn bá ṣí ilẹ̀kùn, yóò sì wọlé wá, yóò gbà á là.
Jọ̀wọ́, má ṣe lé aláàánú rẹ kúrò lọ́dọ̀ rẹ̀. Má ṣe lé olùwòsàn rẹ kúrò lọ́dọ̀ rẹ̀. Má ṣe lé olùdáǹdè rẹ kúrò lọ́dọ̀ rẹ̀. Ṣílẹ̀kùn fún, jẹ́ kó wọlé. O ní láti mú ìmòye nípa Jésù Kristi tó ń kànlẹ̀kùn ọkàn rẹ. O ní láti ní ìmòye yìí. Jésù dáhùn wípé, kíyèsí, mo dúró lé ẹnu ilẹ̀kùn, mo sì ń kànkùn. Bí ẹnikẹ́ni, ẹni yòówù tó jẹ́, bí ó bá gbọ́ ohùn mi nígbà tí mò ń wàásù, bí ó bá gbọ́ ohùn mi nígbà tí mo fún níwèé ọwọ́ kékeré tí a kọ ìwé ìrere sí, bí ó bá gbọ́ ohùn mi nígbà tí ó lọ sí ilé ìjọsìn tó gbọ́ wàásù, bó bá gbọ́ ohùn mi, tó bá sì ṣí ilẹ̀kùn ọkàn rẹ̀, èmi ò wọlé tọ̀ ọ́ wá, èmi ó sì máa bá a jẹun àti òun pẹ̀lú mi. Ẹni tó bá ṣílẹ̀kùn ọkàn rẹ̀ fún Kristi, dájúdájú yóò ní ìdàpọ̀ pẹ̀lú Jésù Kristi. Ẹni tó bá ṣílẹ̀kùn ọkàn rẹ̀ fún Jésù Kristi, dájúdájú yóò ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù Kristi. Ẹni tí Jésù bá gbé pẹ̀lú rẹ̀, irú ẹni yẹn yàtọ̀ fún olúkúlùkù ènìyàn tó wà lórí ilẹ̀ ayé. Ẹni tí Jésù bá ń gbé inú rẹ̀, ẹni tí Jésù Kristi bá ń gbé inú rẹ̀, tó ṣílẹ̀kùn ọkàn rẹ̀ fún Jésù Kristi, ó yàtọ̀ fẹ́ tí ò tí ì ṣílẹ̀kùn, tó kàn ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ò ṣílẹ̀kùn ọkàn rẹ̀. Jésù, ẹni tí ó kú fún ẹ̀ṣẹ̀ wa lórí igi àgbélébùú. Jésù, ẹni tí a kàn mọ́ igi àgbélébùú torí ìrékọjá wa. Jésù, ẹni tó gba àrùn wa, ó gba ìlera wa, ó kó ìṣòro wa lọ. Jésù, ẹni tí a nà ní ẹgba 39. Jésù, agbẹjọ́rò wa, olóńkẹ́ ilẹ̀kùn. Jọ̀wọ́ ṣí ilẹ̀kùn ọkàn rẹ fún Kristi. Jésù Olúwa, Jésù Olùgbàlà, olóńkànlẹ̀kùn ọkàn rẹ. Olúwa ni, Olùgbàlà ni, olùdáǹdè ni, olùrànlọ́wọ́ aláìní, ẹni tó wá láti wá gbà wá là, ẹni tó kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Patrick. Patrick. Pàtàkì nínú tí à ń sọ ní èyí pé Jésù Kristi, Olúwa òṣù olùgbàlà wa, ó kànlẹ̀kùn olúkúlùkù lákòókò yìí nítorí pé kò fẹ́ kí ẹnikẹ́ni kó kú láì ní ìgbàlà, kò fẹ́ kí ẹnikẹ́ni kó kú láì ní ìbáṣepọ̀ pẹ̀lú òun. Pàtàkì nínú tí a ń sọ ní èyí, ọwọ́ tí Jésù fi ń kànlẹ̀kùn ọkàn rẹ, ọwọ́ rẹ̀ tí a ti kàn mọ́ igi àgbélébùú ni, ọwọ́ tí ẹ̀jẹ̀ ti tú jáde ni, ọwọ́ tí àpá ìṣó wà lẹ́yìn àjíǹde rẹ̀ ni. Ọwọ́ yẹn ló fi ń kànlẹ̀kùn ọkàn rẹ lákòókò yìí. Ó fi ń kànlẹ̀kùn ọkàn rẹ. Ọwọ́ tó fi ka adití tí adití gbọ́ràn. Ọwọ́ tó fi ka afọ́jú tí afọ́jú ríran. Ọwọ́ tó fi ka pósí tí ẹni tó kú jí dìde. Ọwọ́ tó fi ka aláìsàn tí aláìsàn gba ìwòsàn. Ọwọ́ yẹn ni Jésù fi ń kànlẹ̀kùn ọkàn rẹ̀. Ọwọ́ yẹn ni Jésù fi ń kànlẹ̀kùn ọkàn. Ó fẹ́ kó o ṣílẹ̀kùn ọkàn rẹ fún òun. Ó fẹ́ máa bá ẹ gbé. Ó fẹ́ jókòó pẹ̀lú rẹ. Ó fẹ́ jọba nínú rẹ. Ó fẹ́ máa gbé inú rẹ. Ó fẹ́ máa ṣàkóso ayé rẹ. Ìdí yẹn tó fi ń kan ilẹ̀kùn ọkàn rẹ. Lójoojúmọ́ ni Jésù kan ilẹ̀kùn. Ó fẹ́ wọlé sínú ọkàn àwọn ẹlẹ́ṣẹ̀. Kò fẹ́ kí ẹlẹ́ṣẹ̀ kó ṣègbé. Ó wá túmọ̀ sí pé ìpinnu olórí jorí ló wá kù nísinsìnyí. O ní láti pinnu.
nínú ọkàn rẹ kí ó lè já sí pé olùgbàlà yóò wọlé wá. Kọ́kọ́rọ́ ayé rẹ, kọ́kọ́rọ́ ayé rẹ, ọwọ́ rẹ ló wà. Jésù ní gbogbo agbára lọ́run àti láyé. Ó yẹ kó fi agbára rẹ̀ kó fi ṣí ilẹ̀kùn yẹn pẹ̀lú agbára. Ṣùgbọ́n kò ní ṣe yẹn. Kò ní fi agbára mú ẹnikẹ́ni. Á fẹ́ kó finú fídọ̀, kó o ṣílẹ̀kùn kọ̀rẹ́ fún òun, kó o sì lè wọlé wá. Nítorí pé ẹni tó bá ń ṣàkóso ayé rẹ, òun náà ló máa darí ayé rẹ. Ẹni tó bá ń gbénú rẹ, ẹni tó bá ṣílẹ̀kùn ọkàn rẹ fún, òun náà yóò máa ṣàkóso ayé rẹ, yóò máa ṣàkóso ọkàn rẹ, yóò máa ṣàkóso ẹ̀mí rẹ, yóò máa ṣàkóso èrò rẹ, yóò máa ṣàkóso ìhùwàsí rẹ, yóò ṣàkóso ìrònú rẹ, yóò ṣàkóso bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń hùwà, bó ṣe ń wọṣọ, ohun tí ó ń jẹ, ohun tí ó ń mu. Ẹni tó ń gbénú rẹ ni ó ṣàkóso. Ó túmọ̀ sí pé ẹni tó bá ń gbénú rẹ ni ó sọ irú ènìyàn tí ó jẹ́. Nígbà tí Jésù bá ń gbénú rẹ, tí olùgbàlà ń gbénú rẹ, tí olùdáǹdè ń gbénú rẹ, ó túmọ̀ sí pé yóò máa ṣàkóso ayé rẹ ní ìlànà Ọlọ́run. Nígbà tí olùràgbàlà, olùràpadà tó bá ń gbé inú rẹ, ó túmọ̀ sí pé yóò máa ràn ẹ́ lọ́wọ́. Nígbà tí olùwòsàn máa ń gbénú rẹ, ó túmọ̀ sí pé yóò máa ràn ẹ́ lọ́wọ́, yóò máa wò ẹ́ sàn. Nígbà tí olùdámọ̀ràn bá ń gbénú rẹ, ó ti ní olùdámọ̀ràn nìyẹn. Ẹni tó bá ń gbénú rẹ ní yóò sọ orí èèyàn tó jẹ́, yóò sọ orí ìwà tó bá ń hù. Nítorí náà, ṣílẹ̀kùn ọkàn rẹ payá, ṣílẹ̀kùn ọkàn rẹ fún Kristi. Gbọ́n tí ìwé mímọ́ wí. Nígbà tí ó di ọjọ́ yẹn tí Jésù wọ tẹ́ḿpìlì nínú Jòhánù orí 2 ẹsẹ̀ 13 sí 16, níbẹ̀ láti rí ọ̀rọ̀ yìí. Jésù wọ tẹ́ḿpìlì, ó rí àwọn tó ń tà tó ń rà níbẹ̀, àwọn tó ń tewúrẹ́, àwọn tó ń tẹyẹlé, àwọn tó ń tàgùtàn, àwọn tó ń ṣe pàṣípààrọ̀ owó. Ó bá mú pàṣán pẹ́ẹ́rẹ́, ó fi lé wọn jáde lórí pé wọnú tẹ́ḿpìlì. Ìwọ ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè. Gbogbo àwọn ẹ̀mí èṣù tó ń ṣàkóso ọkàn rẹ, gbogbo ẹ̀mí ẹ̀ṣẹ̀ tó ń ṣàkóso ọkàn rẹ, gbogbo wọn ni Jésù máa lé jáde tó o bá ṣílẹ̀kùn ọkàn rẹ fún un. Tó o bá ti pinnu láti ṣílẹ̀kùn ọkàn rẹ, ẹ̀mí tó ń tì ọ́ lọ́pọ̀pọ̀n, gbogbo rẹ̀ ni Jésù máa lé jáde. Nítorí náà, wọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, ṣílẹ̀kùn ọkàn rẹ fún Jésù Kristi. Jésù ni ìmọ́lẹ̀ ayé. Ìwọ ò ní rìn ní òkùnkùn mọ́ tó bá ti ṣílẹ̀kùn fún Jésù. Yóò jẹ́ ìmọ́lẹ̀ fún ayé rẹ. Jésù lolùgbàlà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Yóò gba ọkàn rẹ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Jésù lolùdáǹdè kúrò lọ́wọ́ ẹ̀mí òkùnkùn. Yóò dá ẹni dè kúrò lọ́wọ́ ẹ̀mí òkùnkùn tó bá ṣílẹ̀kùn. Jésù ni olùwòsàn. Yóò wò ẹ́ sàn tó bá ṣílẹ̀kùn fún. Jésù ni olùràpadà. Yóò rà ẹ́ padà kúrò lọ́wọ́ gbogbo ègún òfin tó o bá ṣílẹ̀kùn fún. Jésù ni alágbàwí, alágbàwí gbogbo ẹ̀dá. Jésù ni àjíǹde àti ìyè. Ohunkóhun tó bá ti dòkú nínú ayé rẹ, Jésù ó sọ wọ́n jí. Jésù lọ́mọ aládé àlàáfíà. Á fi àlàáfíà sọ́kàn rẹ. Ó tilẹ̀ sọ gbangba fún wa pé àlàáfíà ni mo fi fún yín, kì í ṣe bí ayé ti fi fún ni. Jọ̀wọ́, Jésù yìí ń padà bọ̀. Jésù ń padà bọ̀ nínú ayé yìí láti wá kó àwọn àyànfẹ́ rẹ̀ lọ sílé, àwọn tó ṣílẹ̀kùn fún un, àwọn tó ní ìdàpọ̀ rẹ̀ nínú ayé, àwọn tó ṣílẹ̀kùn ọkàn wọn fún Jésù Kristi. Jésù sọ pé òun padà bọ̀ láti wá kó wọn lọ sílé. Ṣùgbọ́n àwọn tí kò ṣílẹ̀kùn, Jésù ó tilẹ̀kùn wọn mọ́ síta. Jésù á tilẹ̀kùn mọ́ wọn, wọn ò ní wọlú ọ̀run rere yẹn. Ó ti lọ pèsè àyè sílẹ̀ fún wa.
Ṣùgbọ́n ìwọ tó o bá ṣílẹ̀kùn ọkàn rẹ fún Jésù láyé yìí, dájúdájú Jésù náà ó ṣílẹ̀kùn ọ̀run mọ́ ẹ. Nítorí o kọ̀ láti ṣílẹ̀kùn ọkàn rẹ fún Jésù Kristi nígbà tí o wà láyé, òun pẹ̀lú yóò ṣílẹ̀kùn ọ̀run mọ́ ẹ. Kò ní ṣílẹ̀kùn ìlú ọ̀run rere fún ẹ. Nítorí náà lóde ni àwọn ajágbé wà o. Lóde làwọn ajágbé wà. Àwọn abọ̀rìṣà, àwọn oṣó, àwọn àjẹ́, àwọn emèrè, àwọn alápọ̀rìṣà, àwọn agbódegbà, àwọn tó fọkùnrin bára wọn jẹ́. Lóde ni àwọn ajágbé wà. Nítorí náà á tì wọ́n jáde. Ṣùgbọ́n àwọn oṣó, àwọn aláìgbàgbọ́, àwọn ẹni ìríra, àti apànìyàn, àti àgbèrè, àti oṣó àti abọ̀rìṣà, àti àwọn èké gbogbo yóò ní ipa tiwọn nínú adágún iná tí ń fi súfúrù àti súfúrù jó, èyí tí í ṣe ikú kejì. Lóde á tì wọ́n jáde. Wọn kò lè wọ ìjọba Ọlọ́run tó pé wọ́n ti kọ̀ láti ṣílẹ̀kùn ọkàn wọn fún Jésù nígbà tí wọ́n wà láyé. Bí wọ́n bá fayé sílẹ̀ nípa ikú, kò ní láìfààní láti wọ ìjọba Ọlọ́run. Bí wọ́n ṣe ti ilẹ̀kùn ọkàn wọn tí ò fún Jésù láyè láti wọlé, bẹ́ẹ̀ pẹ̀lú ni Jésù ó tilẹ̀kùn ọ̀run mọ́ wọn. Yóò tì wọ́n sóde. Olúwa kì í sojú ìṣáájú ènìyàn. Bí o kò bá ṣílẹ̀kùn ọkàn rẹ fún Jésù, òun pẹ̀lú kò ní ṣílẹ̀kùn ìjọba Ọlọ́run sílẹ̀ fún ẹ. Nítorí náà, ṣílẹ̀kùn ọkàn rẹ payá lónìí. Ronúpìwàdà àwọn ẹ̀ṣẹ̀ tó gbé ọ nígbèkùn. Jésù ṣáà ti gbà ẹ́ là. Ronúpìwàdà iyèméjì. Ronúpìwàdà ìgbàgbọ́. Ronúpìwàdà ìgbọràn sí ìdarí Ẹ̀mí Mímọ́, sí ìdarí ọ̀rọ̀ Ọlọ́run. Ronúpìwàdà ṣíṣe ọkàn lé sí ọ̀rọ̀ Ọlọ́run. Ronúpìwàdà agídí ọkàn. Kéèyàn máa máa ṣe tí ò dára. Ẹni tó mọ òtítọ́ tí kò ṣe òtítọ́ yẹn, ó ti para rẹ̀ nípa tẹ̀mí. Ó dàbí ẹni tó pokùnso. Ẹni tó mọ òtítọ́ tí kò ṣe é, ó dàbí ẹni tó pokùnso tó commit suicide, tó para rẹ̀. Ẹni tó mọ òtítọ́ yóò tú sílẹ̀. Ẹni tó mọ òtítọ́ tí yóò gbà á là, ṣùgbọ́n tí kò ṣe é, ó dàbí ẹni tó para rẹ̀ nípa tẹ̀mí. Ẹni tó para rẹ̀ nípa tara ń pè ní suicidal spirit. Ìyẹn ni pé ó pa ara rẹ̀. Ó mọ òtítọ́ tí yóò gbà á là. Ó mọ òtítọ́ tí yóò sọ ọ́ dòmìnira. Ṣùgbọ́n ó kọ̀ láti ṣe é. Nítorí náà lónìí, ṣí ilẹ̀kùn ọkàn rẹ payá fún Jésù. Ṣí ilẹ̀kùn ọkàn rẹ fún Jésù. Má jẹ́ kí ohunkóhun kó dí ẹ lọ́wọ́. Má jẹ́ kí ohunkóhun kó dè ẹ́ lọ́nà. Má gba ohunkóhun láàyè láti dí ẹ lọ́wọ́. Ṣí ilẹ̀kùn ọkàn rẹ payá fún Jésù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọlé wá. Tá lọ́ba ògo yìí? Olúwa ni. Olúwa tó le tó lágbára. Olúwa tó lágbára ní ogun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọlé wá. Jẹ́ kí ọba ògo kó wọlé wá. Jẹ́ kí olùdáǹdè kó wọlé wá. Jẹ́ kí olùwòsàn rẹ kó wọlé wá. Jẹ́ kí olùràpadà rẹ kó wọlé wá. Jẹ́ kí olùgbàlà rẹ kó wọlé wá. Jẹ́ kí olùdámọ̀ràn rẹ kó wọlé wá. Jẹ́ kí Olúwa àwọn ọmọ ogun kó wọlé wá. Tá lọ́ba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun ni. Òun náà ni ọba ògo. Ẹni tí ó gba ìjà rẹ jà. Ẹni tí ó fún ọ ní ìṣẹ́gun lórí ayé. Yóò fún ọ ní ìṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀. Yóò fún ọ ní ìṣẹ́gun lórí èṣù. Yóò fún ọ ní ìṣẹ́gun lórí ayé. Yóò fún ọ ní ìṣẹ́gun lórí ara. Ìwé mọ́dà wípé ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹni tó fún wa ní ìṣẹ́gun nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kí olùgbàlà kó wọlé wá. Yóò sì fún ọ ní ìṣẹ́gun. Yóò fún ọ ní ìdáǹdè. Yóò fún ọ ní ìgbàlà. Yóò fún ọ ní oore ọ̀fẹ́. Mo gbàgbọ́ pé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, tí o bá ṣílẹ̀kùn ọkàn rẹ, Olúwa ṣe tá àti gbà ẹ́ là. Bí o bá ṣílẹ̀kùn ọkàn rẹ, Olúwa ṣetán àti wò ẹ́ sàn. Bó bá ṣílẹ̀kùn ọkàn rẹ, Olúwa ṣetán àti bá ẹ gbé. Ó ní bí ẹnikẹ́ni bá gbọ́ òun nípa ìwàásù tó ń gbọ́ yìí, ṣílẹ̀kùn ọkàn rẹ payá fún Jésù. Yóò sì gbà ọ́ là, yóò wọlé wá, yóò sì máa bá ẹ gbé. Oore ọ̀fẹ́ náà yóò sì wà pẹ̀lú rẹ. Tó o bá kú nínú ayé yìí, yóò lè ṣílẹ̀kùn ọ̀run sílẹ̀ fún ìwọ náà. Bó o bá sì tí ìkú tí Jésù bá padà dé, toró ń padà bọ̀. A ti sọ àsọtẹ́lẹ̀ yìí, ó ti sọ tẹ́lẹ̀ pé òun padà bọ̀. Pé tó ń bá ti ń padà bọ̀, a ó rí àwọn àmì. Àwọn àmì yìí àti rí bá lọ́wọ́lọ́wọ́ báyìí. A ti rí àmì pé Jésù ń padà bọ̀. Bó bá padà dé, bó o bá ṣílẹ̀kùn ọkàn rẹ fún un, kò ní í mú ẹ lọ o. Kò ní í mú ẹ lọ sọ́run. Irú ẹni bẹ́ẹ̀ òde ló máa wà o. Ṣílẹ̀kùn ọkàn rẹ nísinsìnyí, kó o sì jẹ́ kó bá ògo kó wọlé wá. Tó bá ògo bá ti wọlé wá, àlàáfíà ni fún ọkàn rẹ, ìlera ni fún ọkàn rẹ, ìgbàlà jẹ́ tiẹ̀ nìyẹn, oore ọ̀fẹ́ Ọlọ́run di tiẹ̀ nìyẹn, ìṣẹ́gun jẹ́ tiẹ̀ nìyẹn. Mo gbàdúrà yìí pé bí o ṣe ń pinnu lóòrọ̀ yìí, báwo la ṣe ń ṣílẹ̀kùn? Báwo la ṣe ń ṣílẹ̀kùn ọkàn èèyàn fún Jésù? Wàá sọ fún Olúwa yìí pé, Olúwa dáríjì mí. Olúwa, mo gbà ẹ́ lólúwa àti olùgbàlà. Mo gba Jésù ní Olúwa àti olùgbàlà ọkàn mi lónìí yìí. Máa ṣàkóso ọkàn mi. Ó ti ṣílẹ̀kùn nìyẹn. Jésù ó wọlé wá, yóò sì máa bá ẹ gbé. Nítorí pé o rẹra rẹ sílẹ̀, tó o sì ronú pìwàdà, tó o sì jẹ́wọ́ Jésù lólúwa àti olùgbàlà ọkàn rẹ. Ó parí, ó ti ṣílẹ̀kùn nìyẹn. Ní kété tó o ṣe bẹ́ẹ̀, ìgbàlà yóò wọlé, Olúwa yóò wọlé, Jésù yóò wọlé sínú ọkàn rẹ. Àlàáfíà yóò sì jẹ́ tiẹ̀ títí ayérayé. Bí ikú bá dé, wàá lè dọ́run. Bí ìgbàsókè bá dé, wàá lè bá àwọn àyànfẹ́ lọ. Nítorí náà mo gbàdúrà yìí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ sì sí ọkàn yín payá, Jésù yóò wọlé wá. Tẹ́rí rẹ̀ bá jẹ́ ká gbàdúrà. Sọ fún Ọlọ́run bí Olúwa lónìí, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo kọ̀ ọ́ sílẹ̀, mo gba Jésù lólúwa àti olùgbàlà mi, kó máa ṣàkóso ọkàn mi látòní lọ, máa ṣàkóso ayé mi látòní lọ. Mo sílẹ̀kùn ọkàn mi payá fún ẹ. Jésù wọlé, Jésù wọlé sínú ọkàn mi. Ó parí. Olúwa yóò sì wọlé sínú ọkàn rẹ. Ìgbàlà yóò sì jẹ́ tirẹ̀. Bàbá, a dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Mo ń gbàdúrà lóòrọ̀ yìí. Gbogbo ibi tí ọ̀rọ̀ yìí dé, Olúwa, àwọn tó gbàgbọ́, ẹ gba ọkàn wọn là. Ẹ wọlé sínú ọkàn wọn. Ẹ fún wọn ní ìsinmi nínú ọkàn wọn. Gbogbo agbára tó ń darí wọn tẹ́lẹ̀, ẹ lé wọn jáde. Kẹ́ẹ̀sì máa jọba nínú ọkàn wọn. Gba ìṣàkóso ayé wọn. Gba ìṣàkóso èrò wọn. Gba ìṣàkóso ìhùwàsí wọn. Gba ìṣàkóso gbogbo tí ń ṣe tí wọn. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Lónìí Olúwa, ẹ yí ayé wọn padà. Ẹ gbà wọ́n là, ẹ tú wọn sílẹ̀. Gbogbo ibi tá ìlera wà, ẹ mú wọn kúrò. Ẹ ṣiṣẹ́ ìyanu nínú ayé wọn. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ni forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi, Olúwa ni a gbàdúrà. Àmín.